Praise the living Jesus. Mo tó gbẹ̀yìn ọmọ Ọlọ́run lórúkọ Jésù, ayọ̀ ìgbàlà Kristi yóò kúnnú ọkàn wa. Mo ṣe fídíò kan ní last time, by the grace of God, nípa bí iléyá táwọn Mùsùlùmí ń ṣe bí ó ṣe ní nǹkan kan ṣe pẹ̀lú Abraham àti Isaac. Mo sọ nínú fídíò yẹn wípé claim àwọn Muslim ni wípé wọ́n ń ṣe ọdún iléyá nípa pípa àgbò pẹ̀lú Ànàbí Ibrahim àti Ishmael tẹ̀ ni wọ́n pè, bí Ọlọ́run ṣe fi àgbò rọ́pò Ishmael fún un. Tó jẹ́ pé àkọsílẹ̀ tá a rí nínú the Antiquities of the Jews tí Josephus kọ àti ìtaríkà nínú Bible, Isaac ní Bíbélì pé. But I said that's not the argument. Wọ́n á sọ wípé kò síbì kankan tọ́lọ́run ti pàṣẹ pé kí wọ́n máa ṣe ìrúbọ nítorí ihun tó ṣẹlẹ̀ sí Abrahamu yẹn. A rí àwọn ọmọ Júù tí wọ́n celebrate anything that has to do with Abraham obedience. In fact, major reason tí Ọlọ́run ṣe test Abraham, number one, láti confirm obedience of Abraham. Ní Genesis chapter 22 30 rí tàn yẹn, ìgbà tó dé verse 12, ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ fún Abraham pé, ó ní, nítorí pé ìwọ kò dùn mí ní ọmọ ẹ̀kan ṣoṣo, nísinsìnyí èmi mọ̀ wípé ìwọ bẹ̀rù Ọlọ́run. Now, major thing, ẹ̀kọ́ tó wá ń kọ́ wa gangan ni pé ká lè mọ̀ wípé ó possible kí bàbá ó sacrifice ọmọ ẹ̀ when it has a purpose. So tá a bá sọ wípé kò make sense kí Ọlọ́run sacrifice Jésù Kristi, Ọlọ́run mọ̀ọ́mọ̀ lo Abraham àti Isaac fún wa. Tí Abraham bá lè fínúfíndọ̀ yọ̀ǹda fún Ọlọ́run láti fi ọmọ ẹ̀ rúbọ fún Ọlọ́run, mélòó mélòó wá ní Ọlọ́run tí ò ní fún wa ní Jésù Kristi ọmọ rẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ aráyé? So even Abraham is ready to sacrifice his own son, how much more God? How can God find it difficult to sacrifice his own son for the sins of the whole world? And inú mi dùn gan, I'm so very grateful. Mo rí àwọn comment kan tó encourage me. In fact, I'm so much happy, and the grace of God will continue to abound in our life. Now, nínú ìwé Hébérù orí 10, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò ìparí. Hébérù orí 10 láti ẹsẹ̀ 4 sísàlẹ̀, ó sọ wípé nítorí kò ṣeé ṣe fún ẹ̀jẹ̀ akọ màálù àti ti ewúrẹ́ láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Bíbélì jẹ́ kó máa pé kò possible, it's not possible. Ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí ẹ̀jẹ̀ màálù àbẹ́ ẹ̀jẹ̀ àgbò kò lè mú ẹ̀ṣẹ̀ wa kúrò. So bóyá apá ewúrẹ́, gbogbo ètò àwọn ọmọ Ísírẹ́lì ń ṣe nígbà yẹn tọ́lọ́run fún wọn ní àṣẹ rẹ̀, kò ń ṣe pé òun ló mú ẹ̀jẹ̀ wọn kúrò, bí kò ṣe pé ó ń tọ́ka sí ìrúbọ tọ́lọ́run fẹ́ fi Jésù Kristi ṣe fún aráyé. So ewúrẹ́ tí wọ́n ń pa nígbà yẹn, àgùntàn tí wọ́n ń pa nígbà yẹn, kò mú ẹ̀jẹ̀, kò ń sóun ló mú ẹ̀jẹ̀ kúrò. It's just a typology of how God is going to sacrifice his own son. Ẹ̀jẹ̀ Jésù gangan tá a ta sílẹ̀ ní Calvary, òun ló mú ẹ̀jẹ̀ kúrò, ló mú ẹ̀ṣẹ̀ kúrò, kò ń ṣẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí ẹ̀jẹ̀ àgùntàn. Ó wá tẹ̀síwájú ní verse 5, ó ní nítorí náà nígbà tí ó wá sí ayé, ó wí pé ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ, ṣùgbọ́n ara ni ìwọ ti pèsè fún mi. Ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀ ni ìwọ kò ní inú dídùn sí. God does not delight in ẹ bá lọ ra àgbo ₦1 million, kẹ́ ẹ ra àgbo ₦1.5 million, kò move Ọlọ́run. It doesn't move God. Ẹ kàn ebi ń pa yín lẹ lọ jẹun. Are you getting me now? Ebi ń pa yín lẹ lọ jẹun, kì í ṣe kò dọ́dọ̀ Ọlọ́run. God has nothing to, Ọlọ́run ò ní tó fẹ́ fi ṣe. So kò ń ṣe ìmúkú ẹ̀ṣẹ̀ ní tí Ọlọ́run ń béèrè ni wípé God give us his son that whosoever believe in him should not perish but have everlasting life. Ọlọ́run ti fún wa ní ọmọ rẹ̀ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, but kó lè níyè àìnípẹ̀kun. Nínú Jésù Kristi ní ìyè wà, kí ṣe nínú ìrúbọ. Now, nígbà náà ni mo wí pé kíyèsí, nínú ìwé kíkà náà ni a gbé kọ nípa ti èmi, mo dé láti ṣe ìfẹ́ rẹ Ọlọ́run. Nígbà tí ó wí ní ìṣáájú pé ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ àti ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò ní inú dídùn sí wọn. Verse 9 wá sọ pé nígbà náà ni ó wí pé kíyèsí, mo dé láti ṣe ìfẹ́ rẹ̀ yẹn Jésù Kristi Ọlọ́run. Ó mú ti ìṣáájú kúrò kí ó lè fi ìdí èkejì múlẹ̀. Now verse 10, nípa ìfẹ́ náà ni a ti sọ wá di mímọ́ nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo. Can you see now? Ó ní nípa ìfẹ́ náà ni a ti sọ wá di mímọ́ nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo.
Báwo la ṣe sọ wá di mímọ́? Nípa ẹbọ tí Jésù Kristi fi ara rẹ̀ rú lẹ́ẹ̀kan ṣoṣo. Jesus sacrificed once and for all. So ìtàjẹ̀ Jésù sílẹ̀ ní Calvary, ó ti ṣe ìmúkúrò ẹ̀ṣẹ̀ once and for all. Ẹ̀ẹ̀kan ṣoṣo náà ni. So gbogbo ẹ̀ ẹ̀ à ń pẹran lọ́dọọdún, ẹ mú ẹyẹlé wá, ẹ mú àgbò wá, nǹkan kan. God does not need it. In fact, there is a place in the Bible tọ́lọ́run sọ wípé ṣé tóun bá fẹ́ pa ewúrẹ́, tóun bá fẹ́ jẹ ewúrẹ́, tóun bá fẹ́ jàgùtàn, òun ó sọ fẹ́yìn èèyàn tó yẹ pé òun lòun dá gbogbo ayé, òun lòun ní gbogbo ayé. Tí tóun bá fẹ́ jẹran, ẹ̀yin èèyàn lòun àìsàn mọ̀ sọ fún. Gbogbo ayé òun lòun ní. So what are we doing this sacrifice for? Mo wá àwọn kan ní comment section tí wọ́n sọ wípé what is the relationship between Abraham and Isaac and Jesus, that this person is ignorant. I just laugh. I laugh. May the Lord open your eyes in Jesus' name. What I'm saying is that God is using Abraham to tell the whole world that if Abraham is willing to sacrifice his son, how much more God will not be willing to sacrifice Jesus Christ for the sin of the whole world.